Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wá contract, tẹ́ ń wáṣẹ́ ńláńlá, iṣẹ́ ló délẹ̀ yìí o. Sí àṣẹ yìí, follow, like, comment, subscribe sí YouTube channel. Àǹfààní tó jẹ́ mbẹ́, ó léèyàn ẹ̀gbọ́n kan tí ń gba contract, wọ́n wá ń fi iṣẹ́ 10,000, 20,000 lọ lójúmọ́. Wá gbọ́ sẹ́yìn, tó bá ti gbọ́, mo fọlọ́n búra. Bàbá, kí lẹ wí?
Ní máa wá sẹ́ contract ńláńlá tí mo sọ fún yín, tí ń wá sẹ́ ńláńlá tó kéré àyìn ńláńlá máa pè wọ́n ṣiṣẹ́ ńlá tó sì fẹ́ rí sí inú ọdún yìí, kó lè ṣiṣẹ́ yìí.
Kí ni ó wà?
Kó lè wá akọmọ́sù.
Akọmọ́sù.
Tó jẹ hànà tó pé tó bá ti gbé àjà yóò ká oko.
Tó sọdẹ dáadáa.
Tó sọdẹ dáadáa nínú lè wá, yóò sì wá ẹyẹ ológèsà ẹyọ kan.
Ẹyẹ ológe èsà ẹyọ kan.
Yóò pàtàrí sí i.
Òríjìnà lóge èsà ni wọ́n ń wí o.
Olórí atari kan tó dáa.
Yóò fi odidi atare kan sí i.
Bẹ́ẹ̀ ni, yóò wá gbé sínú ìsàsùn báwọn. Yóò wá wá ìkànnà ìtàn akọ bẹ́pẹ.
Ìtàn náà akọ ọ̀bẹ́pẹ.
Yóò wá dà lé lérí.
Ni ó dà lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá jó.
Yóò wá jó, yóò lọkùnrin kò jù báwọn lọ.
Tó bá wá ṣe tán, kí ni yóò wá
Tó bá lọkùnrin wọn tán, yóò wá lè wá atọ́, yóò rìn nínú, yóò wá rọ ẹ̀bù, yóò ti kọ́kọ́ rán ní àwọ̀ ìjímèrè, yóò sì wá rọ ògùn yẹn sínú rẹ̀, ìdí rẹ̀ gbọ́dọ̀ kalẹ̀ mọ́.
Kí ló wá kù tí ó mọ̀ sí?
Kó mọ̀ ló pẹ̀lú tó bá ti rọ̀ lọ́rùn, kó bá jẹ́ bóyin ni, ó bá gbá sáà rẹ̀ mu, omi ni, ẹ̀kọ ni, Mílìkì ni, epo pupa kó máa lò ó.
Epo pupa. Ó lè fi omi ayọ̀ náà ṣe.
Ó lè, kò sómi tí àní kò sí ní òun lè fi lò wà wá.
Omi tajútajú.
Kò sí ní òun lè fi lò tó bá ti lò ó, ibi tẹ́lá àánú rẹ̀ bá wà ní kíákíá ní ó kàn la nísìn.
Yóò kàn la.
Yóò kàn la.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
080 25 86 15 14.
080 25 86 15 14.
WhatsApp number mi nìyẹn.
Kò jù bá náà lọ.
Kò jù báwọn lọ, bàbá.
Ẹ ṣé.
Ọlọ́run fi àṣẹ rẹ̀ sí.
Àmín.